About sir. Ẹkùn wọ́n lé burú.
Kì í ṣe ilé sọ wa.
Wọ́n sọ pé burú gbogbo wọn ni ṣé Dayọ̀ Dayọ̀ burú gan-an wọn ni sọgbọ́n náà.
Tó ń parọ́ mọ́ mi. Àwọn ọlọ́run. MC wa.
Okay, Dayo, say hi to my people.
Okay, ẹ jẹ́ kí n mú ní Yorùbá. Ẹ kú lé o dédé ẹ̀yin ará Houston.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀.
Orúkọ mi ni gbogbo àgbáyé ń wà.
Àti gbogbo àgbáyé rè ń wẹ̀ ẹ́ ṣe yìí sí nìkan yá.
Èmi ṣe Houston nìkan ra wà. Ó dáa. Orúkọ mi ni Dayo Amusa. Òṣèré orí ìtàgé ni mí, olórin ni mí, ọmọ yín ni mí, ọ̀rẹ́ yín ni mí. It's really nice to be on this platform, and I hope you guys are having fun out there.
You just heard it from the horse's mouth. That is Dayo Amusa for you. A lot of people don't know her. Some people know her very well. Some people is getting to know her now. And some people will still know her tomorrow. So, kó o bá ti jẹ́ kóòkù, gbogbo ayé rè máa mọ̀ ẹ́. Kóòkù rí ẹ.
Ṣì kàn ṣe sùúrù. Èdè rẹ̀ ewu rẹ̀ mi sọ̀rọ̀. Ṣé Ìjẹ̀bú ni Abẹ́gbà tó rọ̀rọ̀ wọn yé mi?
Ẹgbàá rẹ mọ́ ń fọ̀ ẹ́ ṣe máa ṣe.
Ẹgbà, Ìjẹ̀bú rọ́kọ Ẹ̀gbá. Go on.
Àrí àrí kó sọ lẹ́sẹ̀.
Ṣé fẹ́ jà ni? Ṣé tún máa jà lórí ìyẹn ni?
Ìjẹ̀bú rí ọkọ̀ ẹ̀gbà.
Ọkọ Ìjẹ̀bú rọ́kọ Ẹ̀gbá náà.
Ẹ ṣe bọ́sàlì lásán ní kò ní mí nì. Èmi kì í ṣe gbà sómi ò ní jíjẹ gbalẹ̀. Ṣé tán òòrè èèyàn bàjẹ́?
Ṣẹ̀rí. Ah! One oh, one oh, one oh.
All right, in the studio with me, like I said, is the Nollywood actor, and you've been seeing her the face in different kind of movies. Ladies and gentlemen, Dayo Amusa in the studio. For now, I want to just talk to them, let them know we have it.
Okay. Hi everyone. My name is Dayo Amusa. Like I said earlier, I'm an actor, a singer, an entrepreneur, a businesswoman. I'm a jack of all trades, master of all. And that I say that a lot. So, like I said, it's really good to be on this platform, and I hope you all are having fun. I love you all. Thanks for your love. Thanks for the critics. Thanks for everything. Thanks for supporting the brand, Dayo Amusa.
Thanks for the critics.
Yeah, critics.
I love that. So you love it when people criticize you, tell you you don't do something.
Yes, of course, because I kind of believe that you're as good as your last job, you're as good as your last production. And then when I see people criticize my work, for me, it helps me to pull myself together and do better.
Wow. So Dayo, let's get to know you. Who is Dayo Amusa?
Professionally, Dayo Amusa is an actress. She's a singer. She's an entrepreneur. On a serious, like, okay, let's say my personality, I can be a little bit shy.
Shy. Shy, You are not shy, Coco.
A little bit stubborn.
With the way I see you talking.
Woman, woman, teach you.
Ah, oh, did you, Coco? So, where exactly in Nigeria is Dayo Amusa from?
I'm from Lagos Island, Lagos State.
Wow.
Yes.
How come you know how to speak Ijebu just like
My mom is from Ijebu, and I think I kind of spent quality time with my grandma, and she's 100% Ijebu.
with her?
She speaks 100% Ijebu. So I guess I get to pick those words while growing up from her, and then here we are.
That sounds great. How come you were talking about when you bedwet? Sorry, we have to bring it a little bit because some people didn't hear that part. Bedwetting part. How did you come about it? Do you dream that you are in the toilet?
See, for me, yeah, I don't know why God had to design that Atole part, the way it kind of come about. Because there is this kind of feel you have while sleeping, and then you are about to bedwet. That thing, it has one sweetness that you cannot really, really explain. And then you just go on and on, on and on, on and on and on before you know it like this. Everywhere, you let it. The annoying part of it is that at that last stage, at that very, very last stage, when the last drop of pee, that is when you will now wake up and now realize that
The last drop of the pee. You will now say, ah, no fuck up. No, I'm in line with you. I think I have the bedwetters.
You mean this is the collaboration of Atole?
Yeah. If you are bedwetting now, please, it's not a big deal. You just play too much. That's it.
Exactly.
Because I can play
No, I don't think you can.
Ah, Jesus.
Just as much as I do.
Me, that I will go in the morning and come back in.
Ah, mo ṣeré pájú.
So definitely it can happen. So if you play too much, just reduce the play you play.
And then my mom would tell you, tó bá ti dago kan, má mu omi mọ́.
So from that. Ah, ìyẹn ti punishment tèmi jẹ láti aago 12, from 12 a.m.
Má mu má mu omi mọ́.
Problem e no dey finish.
I should not take anything.
Má mu omi mọ́.
So from morning, I'll be eating anything I want to eat oh, when it's 12. Oh yes, Ẹgbàdé.
Stephanie.
All right, that is that about the thing.
Problem e no dey finish.
So now the movie, when did you start? Welcome. This is God.
I started 2006 when I produced my very first movie, Ajigbodo.
Okay.
And then ever since, it's been like more like a seasonal thing.
Ajigbodo.
Every year I tend to drop
Problem e no dey finish.
Producing.
movies.
You have one movie called Unforgiveness or something.
Unforgivable.
Unforgivable. Oh, how is it doing?
Ah, Unforgivable is one of my like it was a game changer
Problem e no
Wow.
actually. Yes, for me it was a game changer.
Wow. Wow.
It really sold me out differently as an actor.
Wow.
And then up till date, it's still making waves. Yes, because the story has to do with societal issues, and then we still have it out there.
Glory be to God. Wow. Wow. Give me all the board. I want to be seeing all the board. You see, Unforgivable will be shown very soon, and everybody.
Mm-mm. Are we live?
We're live now. Where?
It's not a new movie. It's a movie that it's one of my old movies.
When I say will be shown soon, I mean we're going to let people see Unforgivable so they can go and watch the real deal. Now you got it.
I got you. I got you.
He said, are we live? We are live now. We are not dead already.
Oh, we are live.
We are live.
Yeah. I was just trying to make clarification. Like it was one of my old movies, but it's still doing wonderfully well out there.
Okay. Doing great. So which one is your latest movie now?
I have Omoninyu and That Which Binds Us.
Okay. So altogether, how many movies have you?
So far I've produced like 13 movies.
Wow, that's a good one.
Yes, like 13 movies. Thank you.
That's a good one.
Thank you.
13. That's a lot of money. You're a millionaire.
Ah, Ọlọ́run mi.
You know. Now, Ọlọ́run mi make me remember something. How do you come about singing and producing music?
Well, for me, music has been something that has been part of me while growing up.
Okay.
Though I didn't give it the opportunity to, until recently. For music, while growing up, I used to be part of the choir group in my church, Winners Chapel, Abeokuta then, and then they, Hmm?
Ah, church mi rè yẹn. I love you now.
And then, they get to unpick us from different parts, auto singer, tenor and all that, then take us to Canaan land as backup singers at Shiloh.
Ah, kí náà ní ọ̀tà?
Nota.
Ẹ la kọrin fáwọn àjẹ́.
Akọrin wọn o. Àwọn náà jó tí wọn.
Àjẹ́ ọ̀tà lè kọrin wá.
But until recently, like 3 years ago, when I chose to like put so much effort and then at least some level of professionalism into it, and then here we are.
So now you have it as a full-time thing now.
Yes.
Okay, now talking about music, what kind of music do you do
Okay. My kind of music is very, very expressional. Let me put it that way, because I kind of drive my inspiration from things that happen around me, things I hear, situations I get people, experience.
around you?
Kind of generally, my kind of music is expressional.
Wow.
Yes.
Give us one. Maybe I can dance.
Hmm? I should give you one.
I want to dance.
Èmi ò ráyè gbogbo rọ̀bọ̀ rẹ́bẹ̀. My music movie dey cause go be. Ẹgbẹ́ àyẹn lẹ̀.
Eh?
Torí bí mo ṣe ń jáyé mi, bí mo ṣe ń jáyé mi, bí mo ṣe ń jáyé mi kò kàn yé.
Ǹjẹ́ kò ká yé rárá.
I live my life to the fullest.
Jíjí.
Máa jáyé mi lọ.
Àwọn màmá yín ti dé yẹn, dá màmá yín ti dé, e-track ní lọ́dọ̀ mi.
Eh?
Màmá yín ti dé yẹn.
Okay. Mama yín ti dé, everybody arrange yourself o. Ó yá, kùrùkẹrẹ, ẹ má lọ, kó yan mi kéré, má fi mú yín fún fèrè.
Eh. Oh yeah. Màmá yín ti dé, that's a good one.
Yeah.
That's a good one. Now, like as it is now, the music has been paving way for you more than the acting, the way I see things. Because most of the time, people would like to feature in different places, because they don't feature artists, they feature music.
Mm.
Well,
And the music they say is the oúnjẹ mi kan ẹ̀kan ṣe ń sọ lóyìnbó.
oúnjẹ mi wà kó jẹ́ kó yó ní ngbò òyìnbó púpọ̀ wọn ṣáà mo fẹ́ ń dirí mi ṣe kí ṣe kẹ́mi.
Kan ṣe ń sọ lóyìnbó. Music is the soul of music, àbí is the food of soul.
Ẹ̀ soul of méjèèjì rẹ̀, food of soul, soul of food.
Léyìí mi ní mi ò like bó ṣe má fi mí pa lórí kìíní gbogbo ayé rè ń wò wá o. Gbogbo ayé rè ń wò wá.
Ó yá ìwọ̀n náà sọ̀wé wọn látàárọ̀ wọn ti ń ṣe bí King Kong ẹ̀tù lóyìnbó
Mi èyí mi ní mi ṣe ń bọ̀ pé èyí mi wọ́n ó convince ó convince ó convince èmi náà.
rẹ̀ ń gbìn ẹ́ òyìnbó rẹ̀ fẹ́ sọ rẹ̀ ń gbìn rẹ̀ ń gbìn tó yẹ.
Music is the soul of music.
Yes, it's the soul of rere náà.
Ó ṣá music ṣá ṣe nǹkan kan ṣá òun mọ̀.
Ó ṣàjẹ́ ó relate mọ́.
Àti yé yín o, àti tí ó bá dẹ̀ yé yín, ó convince èmi náà o. Mi ò mọ̀ mo convince ẹ̀yin náà o. So now you doing premiere in Houston, Texas. That is the listening album. How do you do that? Do they have to tell you that they don't like this there, or you just want them to feel good about the music that you have?
Okay, over time, I've always been dropping singles, and I felt the need to put up an extended play, which consists of 6 tracks and a bonus one bonus track, making I mean one bonus track, making it 7.
Okay. Wow.
And each track from this album kind of speak differently about different situations. As a matter of fact, it's just going to see me doing something different, because even the lyrics in this EP album is kind of just one, not just one of those work I kind of do randomly. This really means a lot to me.
This, wow.
Yes.
Wow. You will feel it when you're doing it. You know, when you're doing a job and you're having goosebumps, you too will be saying, wow, this is an endorsement.
Yes.
This is an endorsement.
Like I told you, they are all very, very expressional.
Wow. So tonight at Amala Zone, if you're watching us, I know you guys, you love being part of us. Please come. Amala Zone is the place. What time is it?
8 p.m. tonight.
8 p.m. tonight. Wherever you are. We are live now, as you can see. It's not that we recorded this yesterday. We are live now. If you like, you can call the number on your screen and you can be part of the show, okay? So 8 p.m. today. We're not going to do African time. For those that came the other time, that we are a little bit before we start, it's an African thing, but we don't want it this time around.
No wahala.
Please, 8 o'clock, and we'll have enough time to enjoy ourselves.
So you come all, let's have fun, no stress.
Okay, now let me come a little bit.
Like,
Nigeria as a whole is your country, is my country. If you are given an opportunity to be a president of Nigeria today, what are the three things you will take care of? Immediate.
First and foremost, light, security, health.
Okay. Two. You don't even think before you say it. It has been part of you. Pé láyé mi kí n bá rí kíní tó yé ṣe.
Kí mi opportunity rẹ kan lẹ́fìí mi jẹ́ president lọ́sẹ̀ kan.
Má ó tán ọ̀sẹ̀ kan.
Ṣé nǹkan máa sáìn ẹ̀ iná ń fẹ́ gbọ́ fọwọ́ ẹ́ security ń fẹ́ gbọ́ fọwọ́ wọn jọmọ gbé àbí kinní kan sọnù irọ́ kádẹ́mú kẹta health.
Gbogbo ó lọ gbọ́, mi ò gbọ́dọ̀ gbọ́ kó lọ́mọ. Ẹ wọ́n gbé lágbájá rè. Ẹ̀yàn sí kì ẹ wá ń gbé lọ sí òyìnbó. No, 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 no.
Irọ́ ibẹ̀
Ẹ gbé lọ sí Ìbàdàn. Ẹ jẹ́ kán lọ ṣe nífẹ̀ẹ́.
níbo Ìbàdàn anẹ́tẹ̀, Ifẹ̀ anẹ́tẹ̀, Èkó gbọ́dọ̀ ní
Ẹ ó parí. Ó parí. Ó dáwó sílùú rẹ o. Eléyìí ń dáwó.
bó ṣe yẹ kó rí rẹ̀ ọlá abẹ́nítò ọlá ààrẹ ni náwó o
Eléyìí ń dáwó gan. You are the eléyìí of Ìjẹ̀bú.
ọlá abẹ́nítò.
Okay, as a musician, I know you have a couple of people that you love to play for you, but let's say you have a very big hall now and you want to open the hall in Nigeria. Who are the three musicians that you say, come and put your things there? It doesn't matter. It could be hip hop, it could be Awurebe, it could be English, whatever. Who are the three artists you prefer?
First and foremost, I K1 the Ultimate.
Ah, ẹ máa wo mi.
You know.
Orí ọwọ́ ta wa yìí Dayọ̀ Amusa. Olóhùn ti dé o. Ó dé tán ọmọ tó ní ó ní gbogbo ẹ̀ ó ń sọ fún yín pé.
And then secondly, I think Davido.
Wow.
Yes, because that guy, he's got vibes.
Fẹ́m Fẹ́m mo sọ̀rọ̀ nípa ẹ̀ Fẹ́m.
You know? And then the third person, Onyeka Onwenu.
Oh, that's ọmọ mi. Oh.
She's a deep singer.
You see, she's still singing very well.
Exactly. She doesn't come out like she used to, but for the ones, she's someone I kind of respect as a woman also.
Now I know who you are now. Now I know who you are. I've been trying to figure out who you are. I got to know that you're a Tungba girl. You want to Tungba. Gbogbo ẹni bá fẹ́ràn Tungba, ó fi Wàsíù Àyìndé sílẹ̀ ńbẹ̀ ẹ̀ Tungba lọ.
I love,
Ó wá mú Davido lórí àwọn girls, àwọn kéékèèké tó kàn fẹ́ ṣe ayé pé "Ah, jẹ́ kí n try," ó wá fi Davido ó fi ṣe. Ó wá wo àwọn màmá pé "Ṣé ẹ fẹ́ fi wálẹ̀ ni?"
Ah, lè fi
Ó fẹ́ jẹ́ káwọn màmá sẹ́ńpẹ́ ẹ lè sẹ́ńpẹ́ yìí.
wọ́n lè sẹ̀ǹpẹ́ o, wọ́n lè sẹ̀ǹpẹ́ oríran fi ṣe we òṣì wà ń bẹ̀, wọ́n lè sẹ̀ǹpẹ́.
Ó yí wà mẹ́ àwọn náà fẹ́ jùdì, wọ́n fẹ́ ju, wọ́n fẹ́ rúkú dì.
Ah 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 ah.
So thank God for all this. And before we actually wrap up the show, who are you personally?
Okay.
And you are not going to just say it in one word. I want about 1 minute introduction of you.
Okay. Who is Dayo? Not Dayo Amusa, the actress, right? Like Dayo Rashidatu.
Dayo. Dayo Rashidatu.
Rashida, yeah.
Ọmọ Amusa tó jókòó yìí.
Okay. I can be a very playful person. I play a lot. I joke a lot.
Okay.
Okay. I talk a lot, and I can be very, very loving. I'm so loving, so caring, so understanding, and I'm a very good cook. Oh God, oh God, God bless me. But men, I don't take some certain, I don't know, I don't want to use,
No, it's a bullshit. You don't want bullshit. That's it.
yeah, I don't want bullshit here. Like I can't stand bad vibes.
That's fine. You don't like dramas.
I don't like drama. I don't like drama. I don't, if I'm having issues with anybody, I want to come out and tell you what's me like nǹkan tó ṣe yẹn, má bá mi ṣe irú ẹ̀ mọ́.
And so the friendship continues.
Listo, and I'm off it. You understand? And then if I kind of see that, okay, you're not saying things from my own point of view, or you're being adamant, or you don't want to shift ground, I'm just going to keep you where you belong. It doesn't make us enemies. You understand?
Okay.
And it doesn't make us not being friends. Hello, hi, what's up? What's going on? Shikena, and that's it. I can be a very, very, very blunt person. And I don't joke with my work. I know, I know.
Being at number one in See who you are. Can you remind me of that artist that crossed your line that you give it to immediately?
I have a couple of them.
Ari, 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 keep buying.
Hmm? Yeah. Like I said, I don't like drama. I don't, especially, yeah, because we would always cross each other's paths somehow, somehow now.
You have a couple of them that you give it to.
And if you kọjá here, I'll just be like, I beg, but I don't do drama, especially this social media age and all that we are now.
My friend. Okay. Then,
Like everybody, even for those that don't even have understanding about the situation that is going on, the social media platform has given them the room and avenue to hide behind their keypads and then type, chop, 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 pick, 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 pick.
I'm a type. Bush.
Someone who is living, sorry, I'm so sorry to say this, someone who is living in a low life kind of blah, blah, blah. You look up to someone and then you kind of say some condemning, and I'll be like, well, why do I have to be bothered about someone who is hiding behind keypad to type, you know, except sometimes when I just feel like I think I need to let you know that you need to go back home.
Wash him down. That doesn't even, it's not showing, we don't even know who he is.
Yeah, because when you come out and disgrace your parents, or you come out and disgrace your guardians, or you came out and, because when you come out and do some certain stuff, it only shows the kind of upbringing you have from home.
Yeah, you're right, you're right.
So when you come out on social media and then you kind of insult people, you kind of throw, bully people, insult people, curse people.
Banger.
You understand? Sometimes we tend to, most times I tend to look away. But I know that the ones that I chose to respond to, people would know because I would respond to you all out.
That you did. And people will know you are really going all out.
Yes, because I would have actually have to tell you to go back home and then try and, yeah, because if you're being well trained from home, you won't come out and be disgracing your.
Learn a little bit of lesson. And what you don't understand is you are right. You know why?
It's the truth.
Even the Bible supported it. In Proverbs, it says, do not answer the fool. Do not answer a fool. Then the next one, he just finished this one. The next verse, he said, answer a fool so he can be wise on his own eyes.
So sometimes, aṣiwèrè lóhùn dáa ṣe
So, má ṣe dá aṣiwèrè lóhùn. Ó wá tún ní dá aṣiwèrè lóhùn kó má la gbọ́n lójú ara ẹ̀, ọmọ ọ̀dẹ̀ ni fún lọ́wọ́ tó fẹ́ gbà.
because ẹlòmíì wà tó jẹ́ pé ó lè má rẹni kọ àbí kó rẹni bí dó kò jábọ́ látọ̀run, but bíbí yàtọ̀ sí bíbí, ẹ̀kọ́ dẹ̀ yàtọ̀ sẹ́kọ̀ọ́.
Bọ́ kò jẹ́.
So sometimes ó lè jẹ́ irú upbringing tó ń bá bọ̀, ó lè má lárò jinlẹ̀ bó ṣe ń bára àta sọ̀rọ̀ àbí bó ṣe ń bára àta relate. Ṣé ìwọ tó fẹ́ sọ òkò ọ̀rọ̀, ìwọ tó ń gbélé jígí, má ju òkò because o mọ̀ bóyá lé ẹ gangan lòkò yẹn ń padà bọ̀.
Má jùgò.
So sometimes, in as much as I don't like drama, in as much as I don't like coming out on social media with all this blah, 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 if I have issues with any of my colleague, I will call the person.
You rather call the person.
And because I don't, I think I like confrontation. So sometimes I might not even call you. I'll wait till when I see you and I'll excuse you.
One on one.
That, babe, I've got the issue or whatever, blah, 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 blah. So it now depends on how you kind of respond to.
That is why I give it to you when you say couple of them. You don't even say only one, because there will be a couple of them that will have.
Yeah, I've had issues with a couple of, it's normal now. In any organization, you would have one or two people you would, so some were like open, open, open. We both gave it to each other.
Yes.
Some would be like, oh, she just spoke her mind and then that's it.
That's it. That's it.
And then, like I said, if I kind of realize that you're not really on the same page with myself or you're not being reasonable, I'm going to express myself.
With me.
That one is, I cannot, I can't, no, I'm going to express myself.
You can't go away with that. Shy away from that.
And afterwards, I have the choice to either continue being your friend or kind of keep distance or don't even talk to you at all.
What is your life philosophy?
Be at the right place at the right time, doing the right thing.
Be at the right place at the right time, doing the right thing. Ṣé o mọ ẹni tó ń gbè ní ọmọ oko? Ṣẹ̀fíù Àlàó.
Ọmọ kan, ah, bá mi.
Ó ń kọ́
Àwọn yẹn ń kọ́, àwọn yẹn ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́.
ìyá tí. Ṣẹ̀fíù Àlàó níbo lè jò ṣáà má mi ní tiẹ̀ kò mọ̀jó ní tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ o. Ṣọ́fòrin rán wọ sínú eré tó ń ṣe yìí.
Ah, wọ́n tún fi jọ àbí wọ́n fi rán ẹ.
Wọ́n tún fi jó rán ẹ̀ àbọ̀ òfin. Ǹjọ́ oníjó pẹ̀lú ẹ̀?
Wọ́n lẹ̀ mú jò, wọ́n lẹ̀ mú, àmọ́ kò le tó tó yẹn náà. Ayé yìí ò le tó tó yẹn náà.
Ó dà, mo fẹ́ fún ẹ ní ààyè ìṣẹ́jú kan. O máa kọrin tó wẹ̀, àwa máa fi jó sí i. Mo fẹ́ rí how you can dance.
Ah, ah, ah.
Because if God says yes, nobody can say no. If God says you know how to dance, gbogbo ṣọ́ọ̀kì lábúyá, gbogbo gólogólò yẹn ló máa gólò lè.
Dédé ẹni rè mú mi wọ́n fọ́ mọ̀ ọjọ́ sí nǹkan máa ń dẹ̀ mọ́ o.
Ọlọ́run, ó máa jó, ó máa jó.
Mi ti jẹ́wọ́ bí mi ṣe máa jó o.
Ó ti sọ fún mi pé fi jó rán mi ò ń gbọ́.
Wọ́n fi jó mi sọ ẹ̀fọ́ fi jó mi rọ́ irọ́ irọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ fún rán mi.
Ó náà fi jó rán ẹ ló sọ. Ọ̀rọ̀ fún ọ wá jẹ́ Ṣínà Ayọ̀ Oyinlọ́lá.
Ká máa ijó mi èjì wa yìí lọ.
Gẹ́ tiridi gẹ́ tiridi.
Ẹ tìǹgẹ́ tìǹgẹ́ gẹ́ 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 tìǹgẹ́.
Rán mi lórí orin tí Wàsíù kọ fún Dayọ̀ Amusa jọ yẹn.
Èsì náà ó ní wọ́n.
Nǹkan rán mi létí. Ta ni ó rán mi létí orin tí Wàsíù Àyìndé kọ fún Dayọ̀ Amusa nígbà tó ń ṣe ṣáàbọ̀ fúlọ̀ ṣì dàbí kí ló tẹ̀ ń ṣe gbà yẹn?
Ó ní national anthem.
Ó ẹ̀ fún
Adéwùmí o, ó ti di bẹ̀rù, Àdùfẹ́ Adé o, ó ti di bẹ̀rù, ọmọ mi Rashidatu mi, ó ti di bẹ̀rù, Déwùmí Àdùfẹ́, mo ní ó ti di bẹ̀rù.
tìgẹ́ gẹ́ ó ti di ó ti di bẹ̀rù o. Ǹlẹ́ ó ti di bẹ̀rù. Àwọn dà
Síyá tèmi ní nìyẹn.
ẹ wo àìfíìsì náà ni. You have a lot of fans that they are watching you all over the world. What do you have for your fans out there?
Ah, well, I really don't have much to say than thank you, thank you, thank you. Thanks for the love. Thanks for watching my movies. Thanks for listening to my music. Thanks for loving the brand. And above all, like I always say, thanks for the critics. I appreciate you all. I love you all. I give it all to God and to you guys out there.
Òun lẹ ti gbọ́ yẹn o.
Ní ṣókí.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, bàbá Ahmed. Òrùlé lájẹ́. You know one thing I like about you is because most of people think because they are this, they cannot do this. But you see yourself as I'm just here for everybody. If you accept me, I accept you. But if you don't accept me, just let me be. Is that not? God will help you. God will provoke his angel to come and bless you by all means.
Amen. Amen.
In Jesus' name. Ha, àìsí àdéhùn mi níbi tó ti ń ṣe fàájì báyìí.
Amen.
Mo wá ń sọ pé ṣé ọmọ ìgbéwò kàṣẹ́nu ní àbíkí ló ṣe.
Eh?
Mo ń wo ni mo ń wo, mo ń wo, mo ń wo, mo wà náà.
Iṣẹ́ kan wò nínú ràn.
Lókè ọmọ ìgbé wúkàṣẹ́nu rẹ̀. Ha, mo ní káyì.
Ṣó ń gbéná gorí ọ̀tá?
Má gbè náà gorí ọ̀tá.
Àìjẹ́ kó gbéná gorí ọ̀tá o.
Kí ilé èkó gbé? Mo tún wá rí wọn tún gbé kí ní kálí ẹ lọ́wọ́. Kí wọ́n wò yìí?
Kàn pé
Ó jẹ́ ẹnẹsí. Ó jẹ́ ẹnẹsí.
òun ṣe fàájì rẹ o.
Ó jẹ́.
Ọmọ ẹ̀ ó ṣe fàájì dákú.
Whomever that doesn't have any problem.
Ṣé àmọ́ wọ́n mọ̀ fọ situation rẹ̀ yìí dédé àwọn ènìyàn káàkiri àti ní Nàìjíríà bá ṣe ń sọ nínú òyìnbó ètò káwọn èèyàn fọ àkáwọn wa wà ní òyìnbó ìlú òyìnbó dá àmọ́ àwọn náà ní challenge o, challenge rẹ̀ nẹ́pọ̀n o, àmọ́ regulate ẹ rẹ kọ́m sóyún ẹ kéyìn má lọ yọ nínú gbogbo regulation.
Ọ̀nì ìṣẹ́ni ẹ̀nẹ́. Máa sọ òyìnbó tó máa jábọ́. Regulation, yeah.
Yes, regulation wà. Wọ́n nílùú tí ò bá ti sí òfin kò sẹ́ṣẹ̀.
Òfin ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀, yeah.
Òfin wà, ìwọ tó bá dẹ̀ ṣẹ̀ wàá jẹ gbà ẹ̀.
Ẹ̀ṣẹ̀. That's why.
So ní gbogbo situation tá à ń face both back and home and abroad, ah, yé mi báyẹn ni báyẹn ni brother mi, aunty mi, ṣe kó jayé orú rẹ o, kó o bá ń ṣùṣẹ́ nínú tọrọkọ́bọ̀ ló ń pa yẹn, ṣe kó o tọ́jú ara rẹ o, kó o jẹun rè bá wùn ẹ̀, Kọ́lídé yọ kó o lọ.
Má lọ gara, má gọra lájàyé níbẹ̀. Láṣẹ.
Ṣì kó o tọ́jú ara rẹ o. Torí fọ kó o fọ o máa stress. Ó ní ọdún yìí iṣẹ́ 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 òun fi dandan jọ ṣiṣẹ́. Yé mi bá mi kébà tọ́jú ara rẹ kó o dákẹ́ pẹ́rẹ́.
Ó dàbọ̀ rí yẹn, ẹsẹ̀ ní rí ẹ̀.
Ṣó o rọ ni ré mọ bó o ṣe kówó yẹn jọ.
Àwọn rè máa nà.
Rè jẹ́ fọ wé wọ́n mọ ń ro go through kó rà kó ₦1 àti ₦10 ro wọ̀ ń tọ́jú fọ òun tọ́jú dọ́jọ́ iwájú ọjọ́ iwájú rè jẹ́ fọ ẹni rọjọ́ iwájú yẹn. Nọ́run ṣó máa máa ké yá la yá yà sẹ́fọ̀ náyé mi o.
Yéè, mo dẹ́ kò sábẹ́ bẹ́ẹ̀ di o.
Torí fọ ẹni yẹn rè yẹn máa yé jẹ́ ẹ. Ẹ wáyé abẹ́ náwó yẹn wáyé.
Ayé mi o. Bó ṣe ń jẹ pọnmọ tó ń pa kiri báyìí.
Wékẹ̀lé dìde nínú sáré.
Ó máa bí ẹ.
Therefore, work hard, play harder.
It's yeah.
In terms of enjoying yourself, take care of yourself. Health-wise, it's like it's all about you. You can't pour from an empty cup. Trust me.
You just said that you can never pour from an empty cup. If cup is empty, it's empty. That's it. So what's your color? Favorite color?
Ah, I love gold.
N tí ń rí náà gbogbo àwọn tó kó sáyà yìí lágbára gan.
Yes, I love gold and ṣé ah.
Ṣé kò sẹ́ni tó ti bú ẹ pé ẹwà ìyá ẹ rèé?
Ẹ rọrùn mi ni ẹ̀rí pàǹpà apáǹgbà.
MC náà ni.
Kò mọ́ jòbọ̀ ẹ máa lò lọ bẹ́ẹ̀, ẹ máa lò lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó wà lábẹ́. All right, we're just having fun, and the fun is it will keep going, it will keep going. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà part of this show today, God will bless you and God will continue to enhance whatever that is in your hand because ó ní tá a bá ń ṣe ó lóun máa bless ẹ.
Amen. Amen. Mm-hmm.
Iṣẹ́ ọwọ́ ẹ láti ní ayé Ọlọ́run ẹ bless ẹ papọ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Amen.
Dédé ẹ̀yin ń wò wá náà, Ọlọ́run á bless iṣẹ́ ọwọ́ yín o, ẹ ò ní ṣe lásán.
Amen. Amen. Amen.
Jésù Olúwa wa.
Àmín.
Wọ́n ní kò ṣàdúrà fún mi ká tó lọ.
Hmm?
Ń ṣe rí bàbá o, àdúrà wo ló fẹ́ ṣe báyìí?
Ah, ó ga ọmọ ẹni wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà bó bá ṣe ń lù wáyìí a máa dún kẹ́ ẹ bá ṣe ń tò àjọra wọn wé mà ní báráyé fọwọ́ tì o wé mà ní ṣubú dànù o ọwọ́ rẹ̀ mà ní kan sàlẹ̀ àpò o dédé ọjọ́ rírun rẹ bá ti ń kọ́ dédé àwọn ọmọ rẹ òbí dédé ọjọ́ rẹ bá ti ń wọn ọjọ́ rẹ bá ti ń kọ́ wọn wáyìí á ní fi wọn ṣàwátì.
Ńlẹ̀ àṣẹ, àmì àṣẹ, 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 àmì, goosebump jáde, àmì, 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 àmì àṣẹ Èdùmàrè tó àmì tó lé lórí mẹ́ta tó ó pé mẹ́ta.
Tó tó tó.
That is all about that. My name again is Shina Ayo Oyinlola.
And I still remain myself, Dayo Amusa.
And don't
Aso Rock African Market. We work hard to provide you with a wide selection of things you enjoy from Africa that are of the greatest quality. We are the premier African grocery store franchise in USA. African food products, meats, pastries, and hot and ready eat meals. Check us out today at www.asorockmarket.com. Open 9 a.m. to 10 p.m. Monday through Saturday, 11 a.m. to 7 p.m. on Sunday. 13711 West Road, Suite A1, Houston, Texas 77077. Seamless, DoorDash, Uber Eats, Grubhub, and Postmates. Call us now at 832-990-7590. In-store shopping or in-store pickup and deliveries. Aso Rock African Markets. Catering and everyday entertaining.
BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office, 12455 West Park Drive, Suite H15, Houston, Texas, 77082. Telephone 832-614-8984 or 281-741-4829. Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Daddy Autos, Daddy Autos. Car sales, car repair, body works, Title services, record services, insurance claims, and vehicle inspections. Call us now at 832-759-3324. Don't forget, free oil change when you make two synthetic oil change visits. The third is free. Daddy Autos, 9815 Honeywell Street, Houston, Texas, 77074, or at www.daddyautos.com or info@daddyautos.com. Daddy Autos, best in auto repair.
Welcome back to my show. Welcome back to ABNTV Live, and welcome to the Youth Corner with Jenna, where we talk about situations that at home and wherever you are. We ask adults, we ask anyone. And on today on my show, I have Sarah, and we will be talking to her about different situations that parents needs to be asked.
Okay.
So today, please tell the people a little bit about yourself.
Oh, okay.
A little bit.
A little bit.
Let them know.
Okay. Hello, everyone. My name is Bukola Sarah. I am a parent and a parental coach, and I'm a counselor, a family counselor. And I'm here in that capacity today, and I'm on Gina's hot seat.
Oh yeah, today.
And she's going to be asking me some questions, so wish me luck.
You don't have to worry.
Okay.
All right, today our first question is why are our parents upset when you don't greet them in the morning or when you don't greet them? Why do you get upset with that?
Why are parents upset when you don't greet them in the morning?
Mm-hmm.
Okay. Because it's lack of manners, lack of good manners.
Okay.
Yeah, because why do you greet people?
We greet people so that we get respect, to gain respect, right?
No, you don't greet people to gain respect. You just greet people to acknowledge that they are there. You acknowledge that they are there, they are there.
Yeah, they're there. But some people will just say hi.
It's communication. Yeah, even if it's
They say no, it's not like that. It's they say hi and then they go about their day.
okay.
In the house, some people do that.
Okay.
Some parents do that too.
Okay.
They'll just say hi or hey and then go about their day.
Mm. Okay.
Why do they do that?
So you mean they shouldn't bother saying hi?
It's not hi. Say like good morning. Hi, hi or hi or hi is not a greeting to me or to us.
Okay, yes, you're saying, oh, okay. Okay. Okay.
Hi is not a greeting at all.
Okay. So what is a greeting to you guys?
To us, it's like good morning, how are you? All that is greeting.
Okay.
But say hi.
Okay. So what's your concern now? Why do parents
Do that.
why don't they greet, or why do they expect you to greet?
Yeah. Expect.
Because that's part of home training. And this is family. You slept last night. You've not seen your mom or your dad or your sibling, and you see them in the morning and you just walk past them like they don't exist. You don't treat people like a piece of furniture. It's just normal. That's even within the family. Then when you not even see others outside, as much as possible, at least hello, hi, or a smile or something. You just acknowledge that these are human beings. You communicate with people. That's how we are wired.
Okay.
And because charity begins at home, parents will be like, okay, if you can't even greet in the house, how will you even greet people out there?
Outside.
You know, so it's not about being upset.
Okay.
I think it's about instilling home training.
Into there.
Yeah, yeah, into the children.
Okay. I like that. Okay. Why do some parents choose career paths for their children?
Why do parents choose career paths for their children? I believe it's wrong for anyone at all to choose a career path for another person, because everybody is uniquely different. Everybody has their different strengths and weaknesses and all that. So if what the child wants to do is maybe go into arts and entertainment, And because the mom is a doctor, a medical doctor, you're like, and we have a hospital.
Mm-hmm.
And they're like, okay, so you have to study medicine so you can continue the family legacy.
Okay.
Or in some cases, some parents that were not able to achieve their dreams, they want to live their dreams through their children. So you're like, I've always wanted to be a lawyer.
Okay.
But since I was not able to study law, you have to become a lawyer, all those things. But I think it's wrong. And I'm going to be imploring every parent to allow these children be who they are meant to be, because they are wired for it. They are factory fitted for certain things. Discover that thing and encourage them, because they will thrive there easily. It's easy for birds to fly in the air.
That's true.
It's very easy for fishes to swim in the sea. Now take a bird and put him in the water and ask it to swim. It can't. Or take a fish and ask the fish to start flying. It can't. It will struggle. But in water, it's so convenient. So it's good for parents to allow children to discover what they are able to do, what they love to do and all that, and go ahead to do it.
Hmm.
So yeah, it's not every parent that choose career paths for their children.
Wow.
And for those who are doing so, we are guilty. We on their behalf, yes, I choose to stand in and say, yeah, we are going to make amends.
Okay.
Mm-hmm.
Nice. Why don't African parents apologize?
Why don't African parents apologize? Even though I can say this on television that I'm not guilty of that, but I know many people, many parents are guilty of that. Some of them, instead of saying they are sorry, they now say, okay, do you still want the candy? Okay, yeah, go and buy the, let's go have fun. Or they say, okay, you can buy the PS5 now or whatever. But I believe that it is good for parents to apologize to their children when they are wrong. If anything, it's going to make the children to be more comfortable around you and make them learn from you. We tell them it's good to say thank you. It's good to say please. It's good to say sorry and all this kind of.
Mm-hmm.
We tell them, but we also need to do the same thing.
Okay.
So yeah, it's not every parent that finds it difficult to say sorry or to apologize when they are wrong. And on behalf of every parent that did not apologize when they were wrong to the children, sorry.
Okay.
But we're going to work on that.
Sorry.
But honestly, I think maybe it's the ego or something. I really don't know, but I don't think it's.
Wow. That's fine.
But you guys are, you really find that very, very difficult to deal with, right?
Yeah.
Ekpele, sorry.
Really. Okay. Is religion a factor, a risk factor in a relationship?
Religion, yeah, religion is a risk factor in relationship because whatever you believe in, whether you are a Christian or you are a Muslim or you are an atheist or whatever it is, it's good for you to go along with people who share the same values. As much as possible, especially religious values. It's good for you to go along with such people because marriage as it is, is enough hard work. It's tough, even with people that have similar values. So you don't even want to go ahead and make it tougher, unnecessarily, making it tougher for yourself.
Okay. Then.
Yeah, so that's the main thing, because it's in marriage, you're supposed to enjoy yourself. So you should do as many things as you can, ensure your happiness as much as you can. Yes, and I think one of the things that needs to be considered is religion. But I've seen young people say, oh, but I love him, oh, but I love her.
Uh-huh.
Okay, we're just looking ahead, just trying to avert.
Okay.
There's this thing they say, unforeseen circumstances.
Mm-hmm.
But as it were, there aren't really unforeseen circumstances. They are circumstances that most people refuse to acknowledge.
Okay.
So when you marry somebody who has a different religious belief from yours, you're going to have issues in that area, you know, so, and those things can be avoided.
Nice. Okay. Understand.
So why not?
Okay. Okay. Does so next question is the same. This is a round there.
Okay.
But is race a risk factor?
Is race a risk factor? Oh.
Mm-hmm.
If like I believe that there are only two types of people or two kinds of people, the good and the bad.
Okay. Bad.
So when it comes to race, I think it's personal preference.
Hmm.
As long as it's not like you're going to be among some people who could kill you, because some people just hate your race. So even if their daughter or their son falls in love with you, they will find a way of eliminating that person. So if it is not life-threatening and all that, and you can cope with it, it's okay.
Oh,
I have no objection to that.
okay. Fine. Okay. Next question is, why do African parents like to compare their children to other people's children?
I'll say carelessness. Yeah, because it's really, it's wrong to compare a child with another.
Hmm.
Every child is uniquely different. Every child is beautiful. Every child is endowed. And even when you have, more than a child, you see that your children will have different qualities. You might even like more one of them more than the others and all that. That's another thing, sibling rivalry. But these are things that you shouldn't do. Every child is different. So what parents should do is find the best in your child.
That's true.
Look at their weaknesses and help them to work on it. But don't you compare. So when people do that, it's carelessness, it's insensitivity. And I'm sure that no parent wants their children to be comparing them with other parents, especially with their shortcomings and all that.
That, yeah. Mm-hmm.
So that's the same thing. The same thing applies. It's wrong for parents to compare a child with another child, even if it's their own child.
Yeah, but it's
Even if they are all their children, don't compare the firstborn with the thirdborn. And then, of course, don't go out there and be comparing your child with your neighbor's child or your child with your sister's child and all that. You can encourage them. You can say, oh, look at good examples and, but not to compare.
not to compare. Okay, I understand.
Not to compare, yeah.
Okay, next question. So, in the African home, so most of them are Christians, right?
Mm-hmm.
So, question is, why do some parents, they say they dream about, they God gives them a dream, and then they use it to manipulate you in a way.
How do you mean?
So how, because they'll give us, they say, oh, I dreamt about you. I dreamt about something in my dream.
Okay.
And then they said God gave it to them.
Okay.
And they'll tell the children that, oh, that means that you have to change or something like that.
Okay.
So it's like they want to use it to manipulate you.
Are you saying that you don't believe in dreams and visions and stuff like that?
They do that a lot.
No, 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 no. Answer this question. I'm going to answer the question to the best of my ability, but I need to understand the question very well. Do you believe that people have dreams? Like they sleep and they have dreams, and that some people actually dream and their dreams are actually true.
I believe that. Mm-hmm. True. Mm-hmm. I believe that.
So why do you think a parent cannot actually have a dream in which he or she sees something about their children and then tries to communicate it? Why is it?
Why? Because of the way they, let's say the way they put it and the way they bring it out, even. Because maybe that night they were mad at you. You know, they wake up in the morning saying that they had dreams.
Oh my goodness, the things some parents do. This is interesting. I believe in dreams. I believe in visions. I know that God communicates with people through dreams, and I believe in the spiritual. I say life is spiritual. And if I have a dream concerning my children or my child, I wouldn't treat it lightly. I'm going to try to work on it and communicate it to the child if there is need to do that.
Hmm.
But from what you're saying, it's looking like the dream was fabricated.
There you go.
That's manipulation, really. That's manipulation. I don't think it should, that shouldn't be. That shouldn't be. That's like an insult on the On the spiritual things.
Hmm.
You don't, you can talk to your child now. You can correct in love. You can enforce some things. You can punish them if there's need to do that. Yes, I believe in handling children well.
Mm-hmm.
If you spare the rod, you spoil the child. And I'm not saying to go get the rod and like we saw one that beat his son, his 3-year-old to death because, not that kind of thing.
Yeah.
But there's things that, but I don't believe parents should do that. I think it's wrong.
Hmm.
Yeah, to claim that you had a dream when you didn't have any, just to
Get your way.
get, no, no, no. That's low.
Okay.
That's low.
Hmm. Wow.
That's low.
That's
That's low. Any parent who is doing that needs to stop doing it. It's wrong.
Okay. Next question.
Oh, another question? I thought we were done.
Yeah, one more question. This last question.
Okay.
Okay, so you're working, getting money, doing everything, and you expect your the parents, some parents expect them to be giving them something. And when you give them something, they're not grateful for it, right? So I want to know why. Aren't they grateful for you, the child, I mean, to give it to?
If I understand the question well, you're saying that when a child is already working but still living with the parents and is contributing to the welfare, the family well-being,
Mm-hmm. Mm-hmm. Yeah. Or giving them a gift.
giving them a gift, that should be appreciated.
Hmm.
Why would any parent not appreciate that?
That's some parents.
Well, but the thing is, like I love to say this, there's no one size fits all thing when it comes to this, because we have to look at the merit of this particular scenario you're painting.
Mm-hmm.
It could be that there must be a reason.
Hmm.
Now, I'm not justifying their being unappreciative of what the child is doing, because I think that a child that's living in the house and at a stage, when he or she starts earning and he or she wants to be, yeah, it's okay. I will not demand that, except maybe the parents need the contribution.
Mm-hmm.
Maybe they need it. And I think when it's family, we're together. So if there's a need in the family and somebody is able to meet that need, whether it's the father or the mother or the children, grown-up children, as the case may be, it's a family thing. It's okay. That's no big deal.
Hmm.
But if there is an issue, an underlying issue that we are not probably mentioning now, that could be the reason that the parents are like, no, you could do better.
Hmm.
Or maybe the child is just being stingy and they expect that you will know what comes in. You should be able to help us out. That could be the case. So in this case, I won't be able to say what they have done is wrong, or I will not be able to categorically say that.
Wow. Okay. Thank you very much.
You're welcome.
Thank you guys. Thank you very much for answering our questions. Thank you for everything we've done today, for talking with me.
It's my pleasure. Thank you for having me.
And thank you're welcome. And thank you guys for everything. Thank you for watching my show. And we'll see you guys on Monday. Bye.
Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products in educational, cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, Organic Kidney Cleanse. Our fresh made yogurt includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious.
Increase your worth. Get ahead. Invest in yourself. We make it easy for you at School of Business and Technology, SB Tech, by making you have a flexible schedule, fast career in database administration, human resources management, nursing assistance, project management, computer support tech, A plus GED, ESL. Our place, your place, in person or Zoom. 9888 Business Street, Suite 460, Houston, Texas 77036. Call now at 713-808-9728 or 281-777-5822. Visit us at www.sbtech.education. SB Tech, job placement assistance is available.
Fins Auto and Shipping LLC. Notary copy and fax, scanning and lamination, U-Haul rentals, auto sales, shipping, FedEx, UPS. 12134 Beechnut Street, Houston, Texas 77072. Telephone 414-324-8244 or 346-946-2771. Fins Auto and Shipping LLC. We are here to help.
Ọ̀dà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eré fújì ó ti dowó, ó dọ́là.
Odòwò dọ́là o.
Ẹ̀yin náà ti kọ́ nínú àwo kan.
Onídòwò orí dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Onídòwò orí dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá.
Àjẹpọ̀ orin dowó kébì náà máa bọ̀ kán wá kọ́ mọ́ ẹ.
Oh yeah.
Torí ẹ bá ti rí nǹkan tó dowó tí ò bá tètè yà síbẹ̀, you know what it is.
Orin ìdúró.
So King Wasiu Ayinde Marshal, ìgbà tí ẹ bá orin débi kan, àwọn èèyàn kan wò yín pé ẹni yìí tọ́ láti fi jọba orin. Báwo ló ṣe wáyé ńgbà náà?
Ọba Fuji ó wá látàrí àwọn àjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, àjọ tó ń ṣètò nípa ìpolówó, tó ń ṣètò nípa eré ṣíṣe, orin kíkọ àti àṣà.
Okay.
Wọ́n pè wọ́n ní Association of Artists Managers and Music Promoters pẹ̀lú the first television station in Africa, NTA Ìbàdàn.
Okay.
Àwọn náà ń ṣètò yẹn gbà yẹn. Ṣé àwọn náà ṣètò King Sunny Adé as ọba jùjú?
Ọba.
So nígbà tí wọ́n ṣe ètò yẹn gbà yẹn, Ọ̀kan wọlé wá bá mi pé after táwọn ti sample opinion, táwọn ti conduct series of investigation here and there, táwọn dẹ̀ collect samples of people's work, àwọn come to conclusion pé èmi Wasiu Ayinde o ní òṣùwọ̀n mi ló gbé sókè dáadáa, pé torí náà kọ́ wọ́n fẹ́ crown ọba Fuji.
Ló gbé sókè dáadáa.
And Ọlọ́run ọba ló ń dá ọlá fún èèyàn, kì í ṣe èèyàn lè dá dára ẹ̀ lọ́lá. Àwọn tó ń ṣe yẹn náà, bí Ọlọ́run ọba bí kì bá ṣe pé Ọlọ́run ọba kọ́lé náà, kọ́lékọ́lé ń ṣe lásán ni.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọ́lọ́run. Torí gbogbo ìyókù ó di, like they used to say, ó di tàn.
Ọba dìtàn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ bó ṣe wọlé wẹ́rẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí ètò ti dà kó bàjẹ́.
Àmín.
Èyí tó sì tún kú díẹ̀ kó tún dáa náà, Ọlọ́run á bá wa ṣe. Gbogbo ẹ̀ á dáa, á dùn. Irú èèyàn wo gangan ni King Wasiu Ayinde Marshall?
King Wasiu Ayinde jẹ́ alákíkanjú èèyàn tó fẹ́ràn ohun tó fẹ́ràn. And kí ni nǹkan tí mo fẹ́ràn? Mo fẹ́ràn òtítọ́ àti òdodo. Kí èèyàn máa sábà máa ṣe òtítọ́ àti òdodo lẹ́gbẹ̀ẹ́ mi. Tí èèyàn bá ti ṣe òtítọ́ àti òdodo, ohun tó máa gbà lọ́wọ́ mi náà, òtítọ́ àti òdodo ni. Torí pé do good unto others so that good can be done to you. Mo believe nínú philosophy yẹn. Ohun tó bá ṣe fún èèyàn, ìwọ náà ó gbà.
Tó gbà.
And mi ń ṣe ọ̀lẹ tó ń fi iṣẹ́ ṣeré. Mo fẹ́ràn iṣẹ́ gan. Nítorí pé ọmọ tó bá ṣiṣẹ́ dédé, àsìkò tó ń wà fún láti fi gbádùn. So tí n bá ń gbádùn, mo believe pé gẹ́gẹ́ bí ìtẹpámọ́ṣẹ́ mi ni.
So ẹ due fún ìgbádùn yẹn ni.
Oh yes, because bí ṣe ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà, mo ṣe fẹ́ gbádùn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí a bá wo àwo tí ẹ ti ṣe lé ní èjì, ó ti tó mélòó báyìí sá?
Ó ti tó 85.
25 mẹ́rin, that's about 75, 75.
75. 75.
Ẹ jẹ́ ká wo old school. Ẹ dákọ̀ bí mẹ́rin nínú old school. Ká wá wo new school. Ẹ dákọ̀ bí méjì.
Ibà.
Ìbá ní old school.
Old school ní Ibà. Talazo System. Old school ni.
Bẹ́ẹ̀ kọ́ láti dáhùn ìbá yẹn, ẹ̀rọ ẹ ṣe rántí nǹkan kan bí fọ́nrán ẹyọ kan bẹ́ẹ̀ ńgbà náà.
Àdáṣe ní ń mọ ibà ò gbọ́dọ̀ ń mọ́.
Ǹlẹ́.
Bẹ́ẹ̀ tún gbé kí n gbọ́. Àdáṣe ní ń ní ibà ò gbọ́dọ̀ ń mí. Ọlọ́jà yẹn ní mojú bàbá àgbà Àyìndé o. Kí n tó má ṣe Àyìndé.
Ẹ jẹ́ àtẹ ká tẹ pọ́sì lórí yẹn, ẹ rí i pé ó dùn dáadáa. Ẹ̀kejì ni ẹ pè ní èwo lẹ pè é?
Mo tún dárúkọ Talazo System.
Tàlàsó, ẹ jẹ́ á tún gbọ́ yẹn náà.
Talazo System yẹn. Èmi yóò máa jó Talazo.
Gbà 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 tó bá fẹ́ jó.
Ó dùn láti jó Talazo.
Mo rántí nígbà yẹn láìpẹ́ introduce ijó sí gan gbà náà. Báwo ni ijó yẹn gbà yẹn?
Tó bá fẹ́ jó Talazo System.
Kéńké. Okay now.
Ìwọ ọ̀rẹ́ mi, ṣá ti mú bèbí ẹ, kẹ bọ́ sójú agbo, kẹjọ máa rá sórí látòkè títí tó fi dé bí kí ẹ rọra máa yí tó wá di láti ìbàdí tó fi dọ́bí ẹsẹ̀, rọra máa roll, kájọ máa rọ́ọ̀kì.
Eh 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 eh. Ó lágbára, ṣe ni pé old school gan ó tún dùn lọ even nígbà tí new school. Ó di méjì nù old school.
Orí mi máa bá ayọ̀ mi jẹ́ o. Ẹ̀dá mi máa bá ayọ̀ mi jẹ́ o. Ẹni ò lówó lọ́dún yìí, àmì lọ́dún tó ń bọ̀ o. Àìbímọ lọ́dún yìí, máa dọdún tó ń bọ̀ o. Orí mi máa bá ayọ̀ mi jẹ́. Ara àwọn old school náà nìyẹn.
Ó di mẹ́ta, ó kù school ẹyọ kan ká tó wá bọ́ sí new school.
Ah, okay. Ẹ bá tún ní ká tún mú lára àwọn old school, màá tún mú, tí mo bá ń wí, wọ́n á ní mo tún dé. Bùrọ̀dá lànú lẹ̀gẹ́ ṣà ń bọ̀, ẹ tẹra fún wọn.
Ẹ má béèrè pé kí ló jẹ́ géṣà tó ń bọ̀ o. Èmi ò mọ̀ ń pa ẹ bí kí wọ́n fúnra wọn.
That's old school, old school mẹ́rin la dárúkọ yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, ká wá move lọ sí new school. New school bẹ̀rẹ̀ láti consolidation.
Consolidation.
Ẹ fún wa ní tíntìn nínú consolidation.
Ìlú bá ń lọ nísàlẹ̀ o.
Orin bá ń bọ̀ lókè Àyìndé, consolidation ló ń gbọ́ yẹn Àjàdí o.
Okay now.
Wá fi hip hop jójó mi Àyìndé, wá fi hip hop jójó mi Àyìndé o.
Okay. Ẹ ti gbọ́.
Orójú òní lè rọ, ẹnu òyò lè dákẹ́. Orí fọ́ mi nílẹ̀ yìí, gbogbo wọn ló kẹ́ràn àtọkùnrin àtobìnrin.
Gbogbo wọn ló rógò e. Ṣé ti gbọ́? Aláàjì ní ká wá fi hip hop jojú àwọn. Wá fi hip hop jíjó mi Àyìndé. Wá fi hip hop jíjó mi.
Wá fi hip hop jójó mi Àyìndé o.
That is new school.
Ah, one of the new school there.
Okay, we still have another new school. Do we?
We have a lot of new school. We have a lot of new school. We have Adó-Ọ̀rọ̀.
Àdó ọ̀rọ̀. Nínú àdó ọ̀rọ̀ yẹn, ẹ fún wa ní fọ́nrán kan bẹ̀ ká rántí òun náà.
Tí bá ní Adó-Ọ̀rọ̀, tí bá ní kí n lọ sí Adó-Ọ̀rọ̀, ọ̀pọ̀.
Ó pọ̀. Ẹ jẹ́ ká fi Instinct tó jẹ́ latest.
Instinct, kó tó kọ Instinct, Flavour wà ńbẹ̀.
Mo ní ká fò gbòòrò ní pé tó.
Flavour wà ńbẹ̀.
Okay.
Flavour is a fantastic album among the new school.
Okay. Okay.
Tó lè jẹ́ pé Flavour yẹn ó enjoy patronage in the market for solid 5.5 years.
Ah, that's okay.
Ọdún 5.5 kí n tó release Instinct.
Kí ni flavour yẹn jẹ́ lè rán wa létí nǹkan tó wà nínú flavour yẹn?
Ah, Flavour yẹn náà pọ̀, orin pọ̀ nínú Flavour.
Okay.
Bẹ́ẹ̀ ni mo ti kọ orin dòwó orin dọ́là ló jẹun wá dúpẹ́ o.
Aha.
Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá.
Ẹni tí mo mọ́ ọjọ́.
Ìjọba tí lálùbáríkà ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá.
Aláàjì ẹ̀ má dàbí dà.
Orin dòwó orin dọ́là ló jẹ́ ń tọ́.
Ní dọ́là ló jẹ́ ń wá. Okay na.
Olúwa ẹ̀ fújì mo gbére tàbí dé o. Ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé.
Okay. Ọ̀rọ̀ yìí o.
Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé.
Ó lágbára. Ṣé rí tí èmi as a person tí n bá ń gbọ́ orin King Wasiu Ayinde Marshall, ṣe ló máa ń dàbí kí orin yẹn má tán mọ́ nígbà tó bá tán. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ibi tí ẹ ti ń mú orin náà kò ní tán láṣẹ Èdùmàrè.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ṣùgbọ́n mi ò ní jẹ́ kí ẹ lọ lórí orin yẹn tá a bá kọ díẹ̀ nínú Instinct, especially eléyìí tó ń da ìgboro rú táwọn èèyàn rò wípé bóyá ẹ̀ ń bú àwọn kan tàbí ẹ̀ bú àwọn kan.
Mo kọrin Àyìndé Adéwálé.
Okay.
Ẹ̀yin màmá ẹ súnmọ́ bí, ẹ̀yin bàbá ẹ wá gbọ́. Àtàwọn ọmọ kékeré sẹ́yìn ò bá fújì kí yín. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ sí pẹ̀yìn màmá ẹ sẹ́ńpẹ́. Èébú kọ́ Aláyìndé ò gbọ́dọ̀ àwọn kẹ́ wá gbọ́. Sẹ́ńpẹ́ tí mo wí, mo ní ẹ lọ jókòó kó tí kàn yín. Àwọn ọmọ yín máa ló ń jó, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́.
Sẹ́ńpẹ́.
Ẹni tí ò bá mọ bá ti ṣe ń ṣe o, kò ní tọ̀ ń lọ sẹ́ńpẹ́. Ijó yẹn nìyẹn, ohun yẹn nìyẹn. Wọ́n máa pè yín kó tí kàn yín, ijó máa kàn yín wọ́n tí pè.
Tí pè yín.
Ẹni tí ò bá mọ bá ti ṣe ń ṣe o, kò ní tọ̀ ń lọ sẹ́ńpẹ́.
Òun ni Bọ̀dé Ọdẹ́ṣẹ̀yẹ.
Ẹ lọlẹ̀ o, ẹ lọlẹ̀.
Kó lọ́lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ tí awuyewuye oríṣiríṣi wọ́n ní sẹ́ńpẹ́, àwọn kan tó ti bímọ méjì ní Wasiu Ayinde báwí, àwọn kan tó jẹ́ pé wọ́n ṣe kinní kan ní K1 The Ultimate ń sọ sí wípé ẹ sẹ́ńpẹ́, tá bá lo ohùn sẹ́ńpẹ́, kí ni ìtumọ̀ sẹ́ńpẹ́?
No, no, no.
Probably wondering why I'm so excited. I'm going to tell you. My name is Patrick, and I've been driving for Ridetigo for a little over 2 months now, and it's amazing. No other rideshare company puts money in my pockets like Ridetigo does. When I drive 15 minutes, pick up the passenger, complete the ride, Ridetigo will give me $5 plus my 70% base fare. When I'm driving 30 minutes, let's say, pick up the passenger, complete the ride, Ridetigo will give me, wait for it, $10 plus my 70% base fare. Amazing! Come on! That's why I drive for Ridetigo, and you should ride Tigo. Come on, let's ride. It's time to go. Download the app now.
Download the Ridetigo app today at Google Play or the Apple Store.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.